Olójú mẹ́rìndínlógún, and I'm here recording, showing you Africa, Nigeria, Yoruba culture.
Ó kí ẹ bẹ̀rù ìyàwó àtúntọ́ bẹ́ẹ̀ náà.
Irọ́ àní ẹgbẹ́ yìí padà sáàbù ní ọmọ yàtọ̀ kò sí kàkà tó mú lọ sí dábàá ó ti dábàá ó ti lóhùn lọ sí dábàá ó ti dábàá ó jẹ́ kó.
Ó wà mẹ́.
Ẹ sún sẹ́yìn.
Ẹni we are three.
Ògúndìmí máa gbé jáde.
Kò ní hàn bọ́bá lọ píríkì ẹ̀ àdá ìṣẹ́lú lọ́wọ́. Gbogbo àwọn àti ìṣèlú nìkan ló kọ́ ọ. Ìṣirò kò ní píríkì ẹ̀ lọ́wọ́. Bàtà tí ṣe ṣàǹtì ẹ̀ dágbó ọ̀dọ̀ láyà. Ẹ píríkì ẹ̀ ní ẹ̀.
Ike bí ike tí a.
So here is our Auto Lifestyle. Auto Lifestyle.
Guys, this is Olojumerindinlogun and I'm here recording, showing you Africa, Nigeria, Yoruba culture. All right, stay tuned, keep enjoying. This is how it's done, and everyone is here. They came out just to record. Some came out to see, to experience today's culture, and everyone is praying. Most people are praying, some are not praying. Anyway, this is my guy. He just came, and he's a story hunter too. So do you want to introduce yourself?
You know.
Introduce yourself. Tell them your IG.
Yeah, I'm Ace. I'm Ace. Ace in the building, yo.
Ace, your IG.
Yeah, I'm just Ace. Just follow up.
Ace. Follow up on IG. He takes amazing pictures. We're still here and we're having fun. We are experiencing Nigeria culture and it's awesome.
Where to him?
Let me see. Reduce the light so that you can have. Yeah, just reduce the light so that you can exactly. Reduce the light. Now you can see.